Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pẹ́ wọn ní bá ìsàn ṣe, wọn ní bá àárẹ̀ ṣe.
Àṣẹ.
Gbogbo ẹ̀ ní ọmọ sojú gbogbo wọn. Àwa náà ó sọ̀pọ̀ rẹ̀. Àwa tá a wá lọ́dún yìí, àá wà lẹ́ẹ̀mí, kò ní jáse mọ́ fún gbogbo wa. Mo kí bàbá o.
Ẹ pàtẹ́wọ́ fún wọn o.
Ẹ ṣé o, ìṣẹ́jú kan péré ló kù o. Ìṣẹ́jú kan péré ló kù. Kí Tìmì Àgbàlé Cultural Troupe kan máa múra sílẹ̀. Ẹ ṣé o, ẹ ṣé. Ẹ ṣé o, ẹ bá mi pàtẹ́wọ́ fún Fẹ́bí Ṣọlá o. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ọlọ́fin Àdìmúlà Adébọ̀ fún oyin ní owó. Ẹ pàtẹ́wọ́ fún wọn o. Ẹ ṣé púpọ̀. Tìmì Àgbàlé Cultural Troupe. Tìmì Àgbàlé Cultural Troupe. Tìmì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.